Ọ̀rọ̀ tó tẹnu Àmọ̀sùn jáde yìí kò dára o. Lọ́sẹ̀ tó kọjá yìí, orúkọ Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn ló gba gbogbo ìlú kan. Wọ́n ló sọ pé ká láwọn orílẹ̀-èdè ìlú òyìnbó tí wọ́n ń gba àwọn ọmọ Nàìjíríà láàyè láti wáá ṣiṣẹ́ tàbí láti máa wáá gbé lọ́dọ̀ wọn. Ó ní kà ní wọ́n nítorí ohun tí wọ́n ń ṣe fún Nàìjíríà kò dára. Ṣùgbọ́n Amósùn fúnra ẹ̀ ti jáde o. Ó lóun ò sọ pé ká làwọn ìlú òyìnbó yìí o. Ohun tóun ń sọ ni pé ìwà tí wọ́n ń hù sí Nàìjíríà kò dára. Tó kí wàá yàtọ̀, ẹni tó bá ń ṣe ohun tí ò dára sí ni ó ń ṣèkà fúnni náà ni. Amósùn láwọn ìlú òyìnbó ṣe dáadáa fún Nàìjíríà nítorí wọ́n ń jẹ́ káwọn ọmọ Nàìjíríà tí wọ́n fẹ́ẹ́ sá lọ máa sá bọ̀ lọ́dọ̀ wọn. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n lè ṣàǹfààní fún Nàìjíríà, Amósùn láwọn òyìnbó yìí ni ò jẹ́ kí wọ́n dúró ńlé, wọ́n ń fi nǹkan oríṣiríṣiì fà wọ́n wọlé ni. Ìyẹn ló ṣe sọ pé ohun táwọn ìlú òyìnbó náà ń ṣe kò dára. Ọ̀pọ̀ èèyàn ló ti bá Amósùn nítorí ọ̀rọ̀ yìí o, pàápàá àwọn ọ̀dọ́. Bẹ́ẹ̀ ní tòdodo, àwọn tí wọ́n ń bá Amósùn lórí ọ̀rọ̀ tó sọ yìí jàre ẹ̀ dáadáa. Àkọ́kọ́ ni pé mélòó làwọn ọmọ Amósùn tí wọ́n kàwé ní Nàìjíríà nígbà tí wọ́n sì kàwé tán? Mélòó nínú wọn ló ń ṣiṣẹ́ ní Nàìjíríà? Amósùn ti wà nú àwọn tí wọ́n ń ṣèjọba yìí látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ democracy yìí ni. Èyí ni pé fún bíi 20 ọdún wọ́n jọ ń ṣe Nàìjíríà yìí ni. Ọ̀rẹ́ ní Buhari àtàmọ́sùn. Amósùn sì wà nú àwọn tí wọ́n ń lọ sílùú òyìnbó láti lọ́ọ́ báwọn ọmọ Buhari ṣayẹyẹ nígbà tí wọ́n bá jáde ní yunifásitì. Ọ̀rẹ́ lòun àti Buhari. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ ńgbà tára Buhari ò yá tí wọ́n gbé lọ sílùú òyìnbó, Amósùn wà nú àwọn tí wọ́n sáré lọ kí ń bẹ́ẹ̀. Nígbà táwọn ọmọ tìyín bá fẹ́ẹ́ kàwé, wọn ó lọ sílùú òyìnbó, wọn ó lọ́ọ́ kàwé lọ́hùn-ún. Ńgbà tẹ́ ẹ mọ̀ páwọn iléèwé tó wà lábẹ́ yín bí ò dáa. Nígbà tára tiyín tàbáwọn ọ̀rẹ́ yín tẹ́ ẹ jọ ń ṣèjọba Nàìjíríà ò bá yá, ẹ fi Nàìjíríà sílẹ̀ lórí eré, ó dìlú òyìnbó láti lọ́ọ́ gbàtọ́jú. Ńgbà tẹ́yìn náà mọ̀ páwọn ọsibítù tẹ́ ẹ ní Nàìjíríà, púpọ̀ nínú wọn ni ò dára. Àwọn ọmọ tiyín kàwé ìlú òyìnbó tán, wọ́n dúró síbẹ̀, wọ́n ń ṣiṣẹ́. Èyí tó bá sì jàjà wálé, kí àwọn ó ti gbà síbi pàtàkì nídìí iṣẹ́ ìjọba. Bí ó bá sí nídìí iṣẹ́ ìjọba, yóò di kọ̀ǹtráktọ̀ ìjọba, yóò máa gbaṣẹ́ olówó ńlá. Bó tilẹ̀ jẹ́ páwọn tí wọ́n ń ṣiṣẹ́ náà kẹ́ ẹ tó bọ́mọ náà wà níbì kan tí wọ́n ń fìdí polẹ̀ kiri. Ẹ̀yin tẹ́ ẹ bímọ, tẹ́ ẹ rán léèwé, ṣebí kẹ́ ẹ lè jèrè àwọn ọmọ yín ni? Ṣẹ́yìn olóṣèlú Nàìjíríà ò fẹ́ káwọn aráàlú jèrè àwọn ọmọ tiwọn ni? Ẹ̀yin olóṣèlú tẹ́ ẹ kàwé, tẹ́ ẹ jákọ́ṣẹ́mọṣẹ́, tẹ́ ẹ ń rówó ńlá ná, ṣebínú àwọn ìyàwó yín gbogbo ló ń dùn, àtàwọn ọmọ yín pàápàá, àtàwọn òbí yín. Ṣé ẹ kò fẹ́ kínú ìyàwó àwọn aráàlú máa dùn ni? Ẹ fẹ́ kínú àwọn èèyàn tí wọ́n bí dókítà náà dùn, tàbí kínú àwọn tí wọ́n bí tíṣà yunifásitì dùn nítorí iṣẹ́ tí wọ́n ń ṣe? Kí nìdí támọ́sùn ó fi máa báwọn ìlú òyìnbó tí wọ́n ń gba àwọn èèyàn síṣẹ́? Ṣáwọn ni wọ́n ń pè wọ́n ní àbáwọn èèyàn tiwa tó ń sáré lọ́ọ́ bá wọn? Ṣé bíná bá ń jó wọn nílé, kí wọ́n má sáré jáde ni? Àmọ́sùn mọyì táwọn olùkọ́ yunifásitì ń gbà, kò mọyì táwọn olóṣèlú ń rí láàrin ọdún kan ni. Ọlọ́run sì ṣe é, òun náà ti ṣe sẹ́ńtítọ́, ó ti ṣe gómìnà. Kí ló dé tí ò padà sídìí iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀? Àbòṣèlú jẹ́ṣẹ́ téèyàn gbọ́dọ̀ ṣe kú ni. Òun náà ṣáà mọ̀ pé iye tóun yóò rí nídìí iṣẹ́ òun ò ní tó èyí tóun yóò rí nídìí òṣèlú. Àtagbára burúkú tóun yóò rí lò láwọn mẹ̀kúnnù lórí. Bẹ́ẹ̀ bóun ti lágbára nì, tó ń rówó náà nì, tó sì wà nípò ńlá ní Nàìjíríà, gbogbo èèyàn náà ló wù bẹ́ẹ̀. Kálukú fẹ́ẹ́ jọ́mọ rere fún bàbá rẹ̀, ó fẹ́ẹ́ jọ́kọ rere fúnyàwó ẹ̀, ó sì fẹ́ẹ́ jẹ́ èèyàn gidi láàrin ìlú tó ń gbé. Ó ti kàwé, ó sì ti kọ́ṣẹ́, ó mọ̀ ọ́n. Ojúṣe ìjọba sì ní láti pèsè ààyè gidi fún un kó lè mú gbogbo ohun tó wà lọ́kàn ẹ̀ ṣẹ. Bíjọba ò bá wá ṣèyí, ṣé kí tọ̀hún dúró káyé wó gbá mọ́ lórí ni? Kó dẹni yẹ̀yẹ́ láàrin ìlú. Nàìjíríà yóò dára. Ṣé látogún ọdún táwọn tí ń ṣèjọba bọ̀, ṣé Nàìjíríà ń dára sí i ni àbò ń bàjẹ́ sí i? Àwọn nǹkan wọ̀nyí làmósùn bá rò dáadáa kó tóó máa báwọn orílẹ̀-èdè tó ń ṣàwọn èèyàn wa lóore. Ohun tí kò jọ̀jọba tiwa lójú, ohun táwọn ìjọba tiwa ń fọwọ́ sí wọn dànù, ó já àwọn míín lójú. Wọ́n mọ rírì ìmọ̀ àtọpọlọ àwọn ọmọ Nàìjíríà, wọ́n sì ṣetán láti sanwó ẹ̀. Kí wàá lẹ́nìkan ó máa pariwo nídìí èyí sí? Báwọn olóṣèlú wa ti ń ronú gan-an làmúsùn ń ronú yìí.
Tara wọn nìkan wọ́n mọ̀, wọn kì í ro tẹlòmí-ín mọ́ tiwọn, káwọn máa gbádùn, kíyà máa jẹ mẹ̀kúnnù wọn fẹ́, ìyẹn ò sì ní í lè ṣeé ṣe. Ẹ̀yin olóṣèlú ní kẹ́ ẹ tún Nàìjíríà ṣe, bẹ́ẹ̀ bá sì lè tún un ṣe, àwọn tẹ́ ẹ̀ ń fìyà jẹ ò ní í dúró. Bó bá yá, gbogbo wọn ó kúkú fìlú ọ̀hún sílẹ̀ fún yín kẹ́ ẹ máa dá ṣe. Kò jù bẹ́ẹ̀ lọ o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.